A kú dédé ìwòyí gbogbo ojú tó ń gbọ́ mi àti gbogbo etí tó ń wò mí pátápátá. It's Grace Hephzibah Mọ́lá lórúkọ mi. A kú àlàjá ọdún. Ẹ̀mí wa tó rí bẹ̀rẹ̀ ọdún yìí ní ó ròpin lórúkọ Jésù. Ohun tí mo mú wá lónìí sí etí ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀wọ́ torí Ọlọ́run, ẹ bá mi like, kẹ́ bá mi share. Mo fẹ́ kẹ́ jẹ́ kí fídíò yìí kó go viral. Pàápàá jùlọ tí ẹ bá ní ọ̀rẹ́, àbúrò tàbí ẹ̀gbọ́n tó ń go through a lot nínú marriage. Kí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa bọ́nu marriage? Kí làwọn ènìyàn á wí? Kí ni wọ́n á sọ? Wọ́n kà á fún mi. Especially if a Christian brother or a Christian sister. Ah, tó dẹ̀ jẹ́ worker nínú church wa ní, ah, wọn ò ní jẹ́ n lè ṣiṣẹ́ kankan mọ́. Kò ní jẹ́ kí n lè appear níwájú Olúwa mọ́. Ah, tí mo bá fi kalẹ̀ lẹ̀, tí mo bá fọkùnrin yìí kalẹ̀ tàbí tí mo bá fi obìnrin yìí kalẹ̀, ẹ tú dànù. Marriage is not the certificate to heaven. Tó bá jẹ́ certificate sí ọ̀run ni, wípé if you are not married, you will not be able to go to heaven. Àbá ní ká máa kú síbẹ̀. It doesn't worth dying for. Please. It doesn't worth dying for. Èmi náà mo máa ń sọ pé torí ọmọ, torí ọmọ, ẹ jẹ́ kí ìjà parí. Torí ọmọ, ẹ má jẹ́ kí ìyà jẹ àwọn ọmọ. Síbẹ̀, ìyà kan yábọ̀ kan. Kí ló mú mi jáde báyìí? Obìnrin tí ọkọ rẹ̀ dáná sun. Kí ló lè ṣe? Some men are not women o, and likewise some women are not women. Ẹ mọ̀ pé mi ò ní dálé apá kan sí. Èyí tí àwọn obìnrin míì náà ń fi ojú ọkọ wọn rí nínú ilé, ó ní agbára. Ó kàn ṣe pé àwọn ọkùnrin wọn kì í complain, wọ́n máa ń gbé mọ́ra ni. Daddy, bí mummy bá ti ń fi ojú rí mẹ́tàlá tẹ́rí wípé eléyìí tí ń fẹ́ máa la ẹ̀mí lọ, pé this woman doesn't care about your life again. Mú aṣọ kan sí méjì rọra jáde. Kó lè ṣe bàbá fáwọn ọmọ ẹ̀ kalẹ̀. Because if you die, there is no man that woman can marry tó lè dàbí títí ẹ nínú ayé wọn. If you are the responsible type, I'm talking to responsible men now that loves their children. Tó bá ń torí pé àwọn ọmọ, àwọn ọmọ, má jẹ́ ń fi wọ́n kalẹ̀ lẹ̀. Obìnrin yìí á pa ẹ́ o. Kẹ̀lẹ́ kan sì yábọ̀ kan. Ibikíbi tó bá mú aṣọ rẹ ẹyọ kan tàbí méjì lọ, tọkàn ẹ bá balẹ̀ ńbẹ̀, wàá rántí àwọn ọmọ. Ẹni tó ti kú kò kì í rántí pé òun lọ́mọ láyé mọ́ o. Ìyà lẹ ó sì fi jẹ àwọn ọmọ yẹn. Torí wọn ó ṣe bí baba láíláí fàbàdà kò lè dàbí baba. Mummy mi, sister mi, aunty mi, mo padà sọ́dọ̀ ẹ̀yin náà. Ah, wọ́n yín kọ́kọ́ ń lé wa. Àwọn òbí mi máa disown mi. Wọ́n máa ka fún mi, obìnrin ni mí. Ó sì dájú ọkùnrin lọ. Àwọn kan náà sunkún rú ẹ̀ rí. Àwọn kan sun tí wọ́n tẹ̀mí wọn lọ sí. Àwọn kan sun tí wọ́n sì jáde nínú ẹ̀. Your children will not call you an hero when you die. Tó ṣe pé àyè wà fún ẹ láti sá fún ikú tó sì rí ikú tó sì fi ara rẹ kalẹ̀ fún ikú. You are not an hero by doing that. You are only an hero when you leave that marriage, that relationship alive and take care of your children. Not that you are living for your selfish interest.
Not that you are leaving to jump to another man's house, but you are leaving so that you'll be able to take care of your children, you have rest of mind and sound health. Let pastors say whatever they want to say. They are not in your shoe. Ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń tà òun lẹ́sẹ̀. Ẹni tí ò wọ̀ kò lè mọ bó ti ń dùn ọtí. Kò lè mọ̀. Ẹ má jẹ́ á tanra wa mọ́. Ẹ má jẹ́ á gbé religious sentiments wọ̀. Ẹ má jẹ́ á jókòó lórí pé kí làwọn ènìyàn fẹ́ sọ. To be an hero is to leave that toxic marriage, toxic relationship láyọ̀ àti àlàáfíà, pẹ̀lú ara pípé, pẹ̀lú ara líle. I had an opportunity to speak with a friend of mine that is a doctor. Kí ni wọ́n máa ń pè àwọn psychology kìíní kan, àwọn tó ẹ wo ìgbébò, àwọn tí máa ń tọ́jú àrùn ọpọlọ. Ó ní most of his patients are women. Women are flexible. A máa ń ronú gan-an. Ó dẹ̀ affect ọpọlọ. Má mọ̀ yí rẹ̀ lórí. Torí pé tíṣù àwọn ọmọ yẹn bá jiná, kò lè farabalẹ̀ jẹ́. Kó má bàa di àgbàná fún àwọn ọmọ. Ẹ̀yin obìnrin ẹlẹgbẹ́ mi, ẹ má dòńdó pé kí ni wọ́n fẹ́ sọ nípa tiẹ̀. Even if you are there in that toxic marriage, people will say something. Wọ́n á lọ́dẹ̀ ní ọ́. A ní kí ló ń dúró ṣọ́? Bó bá sì tún kúrò, já pè ọ́ ní orúkọ tó wù kán pè ọ́, ìwọ ló mọ nǹkan tó mú ọ kúrò. Àwọn kọ́ nìkan ń ṣe, ìwọ nìkan ń ṣe. Má jẹ́ ó yé wọn ní ìsìn tó bá ṣà ti yé ọ, tó sì yé àwọn ọmọ tó torí wọn kúrò tó kó wọn sábẹ́ ara rẹ̀. Ẹ dákun, I will say it again. Marriage is not the certificate to heaven. Please, let's be wise in this thing. Let's be wise. An hero is somebody that live alive, not somebody that die there. Tó bá ti kú, ìṣe rẹ ti tán nínú ayé àwọn ọmọ yẹn. Ipa rẹ nínú ayé àwọn ọmọ yẹn ó máa wà empty, kò sẹ́ni tó lè fill vacuum yẹn. Ẹ má jà tán ara wa. Nobody can fill that vacuum. So it's better stay alive to take care of your children. Ntẹ́mi nínú o. His Grace Àtúbàmọ́lá ló kọ́ tèmi. That's my own two kọ́bọ̀. Yóò dáa fún wa o. A ò ní ṣìṣe o. Ilé tó ti ń dùn ò ní dàrú o. Èyí tó sì ti ń dàrú, Ọlọ́run bá wa tún ṣe o. Àdúrà tí mo máa ń gbà náà. Torí kí a má bàa jà wọ́n mọ́. Àmọ́ tó bá ti ń di pé ó fẹ́ la ẹ̀mí lọ, kò sí wàá rí àpẹẹrẹ. Tètè fi ẹsẹ̀ sí ìrìn rẹ. Rìn síwájú, ó ì débi ìsinmi.